ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحابته أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba dáadáa lórí ayé, ọba tí ń bá wa tò dáadáa. Òun náà ní gbogbo, òun náà ní tí ń ṣe gbogbo nǹkan tá a fẹ́ fún wa yányán. Ọba náà ni a dúpẹ́ fún o. Ọlọ́run kó dákun, ọlọ́mọsá ṣe àlékún fún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah, látúbí Ọlọ́run wọlá jẹ́ kan ṣu Ọlọ́run. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mi bá bí wá ń pé iṣẹ́ tá ń ṣe ìtàlẹ́ntà àfijọ́ aláàfijọ́ Ànábì wa Muhammad, ìkẹ́ àti ọlá kúmọ̀ ọlọ́ba. Bóun náà ti ṣàròyé fáyé, ó rẹjọ́ fáyé, ó tún ayé ṣe, ó gbìyànjú lára rẹ̀, gbogbo ohun tọ́lọ́run ní ó ṣe yányán gbogbo ẹ̀ lórí ṣe. Ìkẹ́ àti ìgẹ̀ kúmọ̀ ọlọ́ba Ànábì wa Muhammad. Àdápadà orí tí yá rí bẹ́ẹ̀, Ọlọ́run kó dákun, ọlọ́mọsá fi ṣe adáfẹ́ ní kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Ṣíwájú kí a tó máa lọ, àwọn tí wọ́n dúró ti àyè yìí tí fi ń ṣe é ṣe, torí pé báyìí ti wà bó ti wọ̀ yìí, owó ògbẹ́yìn ń bẹ. Àwọn kan ni Ọlọ́run sì gbé owó yìí sí lọ́wọ́, bó ti gbé sọ́wọ́ fáwọn ẹlòmíì náà táwọn ò gbé tí wọ́n gba ọ̀nà tí àwọn ẹni yìí gbé tí wọ́n gbà. Ọ̀nà tó sì láǹfààní náà ni ọ̀nà tí wọ́n gbé tí wọ́n gbà yìí. Àwọn tí wọ́n wá ṣiṣẹ́ yìí tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run, láwọn tí wọ́n gbé owó yìí kalẹ̀ tí fi ń ṣe é ṣe báyìí, Ọlọ́run má bà ọjà wọn jẹ́, Ọlọ́run má bà owó wọn jẹ́. Ọlọ́run wọlá yìí pé ńgbà tọ́lọ́run gbé owó náà sọ́dọ̀ wọn, wọ́n ná, wọ́n ń lò ó bọ́lọ́run ti fẹ́, bọ́lọ́run ti ní ká ná owó, bẹ́ẹ̀ náà ni wọ́n ná. Ọlọ́run iná ò ní tán wọn láéláé o. Ọlá agbára rẹ̀ Ọlọ́run, ọlá yìí pé ìwọ Ọlọ́run náà ni máa ṣe fẹ́ dà. Ó ti mọ̀ pé wọ́n ná sójú ọ̀nà tòun, Ọlọ́run náà ló jẹ́ fún wọn lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run máa lékun owó wọn. Àwa àlè mọye wọn tán, ṣùgbọ́n rẹ̀ Ọlọ́run mọ̀ wọ́n. Gbẹ̀ntì ń dásáyè yìí nínú wọn tí wọ́n ń fi owó wọn àti ẹ̀mí dáadáa fi dásáyè yìí nínú àwọn ọmọ bàbá wa Àríkọ́ṣe, Ọlọ́run kó dákun, Ọlọ́run má sábà ṣàlékún dáadáa yín. Bákan náà àwa tọrọ gbogbo ẹ̀mí àlàáfíà ara, Ọlọ́run bá jogún rẹ̀ fún yín. Owó yín ò ní tán láyéláyé, yóò máa pọ̀ sí ni. La ilaha illallah. Iṣẹ́ yóò wá ní dúró gbà kan, kò ní dúró títí ayé. Bá ń bẹ yóò máa bẹ, bá a sì máa yóò máa bẹ, léyìí tó tún dáa jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni kọ́lọ́ máa sábà wá sí, kọ́lọ́n jẹ́ ẹ̀gùn lẹ́mìí tàlàáfíà ara. La ilaha illallah. Bàbá yín Ọlọ́run jẹ́ kí á máa dáa fún wa. Gbogbo àwọn ìyá tí wọ́n ṣẹ̀yìn lẹ̀ lẹ́ni tí ó sì láyé nú wọn, dákun jẹ́ kí á máa dáa fún wa. Gbọ́n tó wá kúnlẹ̀ yẹn ayán lábúrò yín, láwọn ẹ̀gbọ́n, láwọn ọmọ, láwọn ará, Ọlọ́run dákun má sábà ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa.
Àwa kí àwọn Dr. wa Abdulrahim Shitu Thani, a kí wọn, olùgbìyànjú pàtàkì ni wọ́n, elétò ńlá ni wọ́n, wọ́n mọ ohun tó yẹ tí wọ́n sì máa ná sílé ẹ̀kọ́ kan pé èyí lọ́kàn, èyí lọ́kàn, èyí lọ́kàn. Dr. Ọlọ́mọba sàlékún dùnú yín o, ayé yín ò ní burú láyéláyé, ọlá agbára Ọlọ́run, ẹ̀ ní tiẹ̀ ní tẹ́ ẹ̀ máa ga sí ni, ọlá tóbi Ọlọ́run, ìrìnjẹ́ tí wọ́n ń bẹ́ẹ̀ láyé àtàlkìyàmà, Ọlọ́run bá fi san yín, ọlá la ilaha illallah. Àwa tara bẹ́ẹ̀ akí gbogbo àwọn tí wọ́n ṣẹ́ iléeṣẹ́ yìí yányán, àláfíà ara, àjíǹde ara, ọ̀dàkùnbá jogun rẹ̀ fún yín. Gbogbo ládá tẹ́ẹ̀rí ń bí yányán, Ọlọ́run kó dákun, Ọlọ́run jẹ́ ilé jìrẹ̀ láyé àtàlkìyàmà, ọlá la ilaha illallah. Iṣẹ́ olóore náà lẹ́ ń gbé ṣe ń bí, iṣẹ́ tẹ̀sí faramọ́ náà lẹ́ ń ṣe, Ọlọ́run kò ní dáyín padà sẹ́yìn láyéláyé kó ń díẹ̀ ìyìn ṣe má kò ní bọ́ lẹ́nu yín, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. A padà wá kí gbogbo àwọn tí wọ́n kó alẹ́ kọ́ ní dúdú àti ní funfun, lẹ́ni tí ò sí láyé inú wọn, Ọlọ́run kó dákun, Ọlọ́run jọ́rùn dá fún wọn. Àwọn tí wọ́n kù láyé inú wọn, Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sàbá àṣàlékún àlàáfíà àtẹ̀mí gígùn wọn, oore wọn Ọlọ́run má jẹ́ ó dìbànújẹ́, Ọlọ́run kó yà àwọn ọmọ tiwọn náà lẹ́yìn ìgbà tí wọ́n bá fi ayé lẹ̀ lẹ́yìn mígbó àtàláfíà ara, Ọlọ́run kó dákun, inú kẹ́ni kọ́lọ́run jẹ́ kí wọ́n dé sí. Àwa tọrọ fún gbogbo àwọn òbí wa náà tí wọ́n ṣe wá ńlẹ̀ ní bàbá àti níyà tí wọn ò sí láyé mọ́, dákun sì bá foríjì wọn Ọlọ́run, Ọlọ́run bá kí wọn, bá gan bá yá fi wọn, la ilaha Ọlọ́run kó ṣe wọn ní ọmọ àlìjánná, dákun Ọlọ́run má ṣe wọn lọ́mọ aná, alátóbi Ọlọ́run, ọlá kan ṣo Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Bákan náà wá fi àsìkò yìí kí gbogbo àwọn ẹni tí ẹ ń gbọ́ wa láti ibikíbi tí ẹ ń bẹ níbẹ̀ náà ń bí lókèrè ní gbogbo àyíká yìí tẹ wà láyé yányán tẹ́ fi ń gbọ́ àyè yìí, Ọlọ́run jẹ́ ó dáa fẹ́ni kọ̀ọ̀kan yín o, àgbọ́yè fẹ́ni kọ̀ọ̀kan yín. Ọlọ́run tó ti fìfẹ́ súnà ti fi sí yín lọ́kàn ní gbogbo ìgbà tẹ́ ń gbọ́, Ọlọ́run ò ní yọ ìfẹ́ rẹ̀ kúrò lọ́kàn yín. La ilaha illallah. Tẹ́ bá gbọ́n bí yóò wúlò fún yín láyé àtàlkìyàmà, ẹ sì jìrẹ́ láyé àtàlkìyàmà, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, ẹ̀yin olùgbọ́ wa lọ́tún àti lósì, èyí tí a mú wá fúnra wa ní àsìkò tí a wà yìí, òun náà ni giyabul abi anil usra, asbabun wa awakibun wa hululun wa hululu amaliya. Ẹ̀rí giyabul ab, òun náà ni kí bàbá má sí lọ́dọ̀ mọ̀lẹ́bí rẹ̀, lọ́dọ̀ ẹbí rẹ̀, ìtàmọ̀ sí ìyàwó àti ọmọ rẹ̀ tó bí. Absence rẹ̀, àìsí ńlé bàbá àbí àìsí ní àwùjọ ibi tí ìyá àti ọmọ ọmọ ń bẹ, ẹ̀rí òun ni amúwá fúnra wa. Asbabun, kí ni àwọn òkùnfà rẹ̀, kí ni ohun tí ń fà tí bàbá ó fi fi ìyàwó àtọmọ ńlẹ̀ tí ò ní gbárin wọn, kí ni ohun tí ń fà? Á mú àwọn òkùnfà rẹ̀ díẹ̀díẹ̀ wá fúnra wa bí ò tiẹ̀ ní tán, torí oríṣiríṣi òkùnfà náà ní ń bẹ, torí pé àyè yàtọ̀ síra wọn, àsìkò sì yàtọ̀ síra wọn. Àyè kọ̀ọ̀kan pẹ̀lú òkùnfà rẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni àsìkò kọ̀ọ̀kan náà pẹ̀lú òkùnfà rẹ̀ ni. Bákan náà àwákìb, níbo ni ó lọ parí sí nígbà tí bàbá tó bímọ kò gbébi tọ́mọ rẹ̀ ń gbé, bàbá tó fẹ́yàwó kò gbébi tíyàwó rẹ̀ ń gbé, ìyá àtọmọ wà níbì kan, bàbá wà níbì kan. Ibo ni irú ìṣesí bẹ́ẹ̀ yọ parí sí? Kí lè rìn jẹ tí wọ́n rí jẹ, kí wọ́n laburú tí ó kàn wọ́n lórí ẹ̀? Á padà sọ̀rọ̀ nípa ẹ̀. Hululu amaliya, èyí ni pé a wá sí kí ni, a fúnra ní ìwòsàn díẹ̀ lórí ẹ̀, táwa náà máa wá ìwòsàn tó kù káàkiri lára rẹ̀. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàrà ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Èyí ni pé l'absence du père dans la famille, cause et conséquences. Ohun tí afẹ́bára sọ náà ni kí ni tí máa ń fa àìgbébi tí òbí ń gbé, àìgbébi tí ìyàwó àtọmọ ń gbé bàbá, kí ni tó lè fà fún wa, àti pé ká níbi tí ó parí sí, àti pé ọgbọ́n wo la lè dá sí tí a fi ríre, tá a fi dẹni tí a máa gbébi tí àwọn ìyàwó wa àti àwọn ọmọ wa níbi tí wọ́n ń bẹ. Ọlọ́run kó ṣe iṣẹ́ yìí ní àṣeyege fẹ́ni kọ̀ọ̀kan wa. Èyí tí a fẹ́ wí ń bẹ̀, Ọlọ́run dákun má jẹ́ á sọ ohun tí yóò bẹ̀sìn jẹ́, látúbí Ọlọ́run má jẹ́ á sọ ohun tí ó bà àwùjọ jẹ́. Ẹ̀yin náà tẹ́ fẹ́ gbọ́ wa, Ọlọ́run dákun má jẹ́ ṣì wá gbọ́, Ọlọ́run jẹ́ kí ẹ gbọ́ wa dáadáa. La ilaha illallah, látúbí Ọlọ́run, wàlá jẹ́ kan sọ Ọlọ́run. Alákọ̀ọ́bẹ̀ ni pé wujudul abbi fi hayatul atfal, yaani alhimaya wa ri'aya. Mímọ̀ bẹ bàbá ní àárín àwọn ọmọ rẹ̀ yóò lè jẹ́ kí bàbá máa mójútó ọmọ, yóò sì máa jẹ́ ìdáàbòbò fún ilé nígbà tí bàbá bá ń bẹ ńlé, yóò máa jẹ́ ìdáàbòbò fún ilé. Bákan náà tí bàbá bá ń bẹ ńlé, bàbá máa jẹ́ àwòkọ́ṣe fáwọn ọmọ rẹ̀, nítorí pé àwọn àṣesí kan ń bẹ tí ìyá ò lè kọ́ mọ.
Ọmọ ò lè wo ìyá fi kọ́ṣe. Wá sí pé ìyá nìkan lọmọ bá ń wò tí fi ń kọ́ṣe nínú àwọn àṣesí yẹn, ọmọ yẹn yóò ya òun kíhun, yóò ya ohun tí ò dáa. Nítorí pé ìṣesí ìyá lọ́tọ̀, ìṣesí bàbá lọ́tọ̀. Ọmọ tí ìyá nìkan bá tọ́, ẹ rí àmì lára rẹ̀ pọ́mọ náà yóò kù síbi kan, kódà yóò kù síbi tó pọ̀. Ká sọ pé ìyá nìkan ní jí ní rí, kò rí bàbá rẹ̀, kò mọ bàbá rẹ̀, ìyá nìkan náà ní ń tọ́mọ yìí ní ṣàkìtìyàn lẹ́yìn rẹ̀. Ìyá mi a máa lérò pé tóun nìkan bá ti tọ́ nǹkan tóun ó dàjẹ́, wàláì kò ní gbádùn títọ́ rẹ̀, bìlìtà ṣe yóò gbádùn jíjẹ rẹ̀. Ọ̀rọ̀ yàn ní dandan ni pé kí ni o, kájọ tọ́mọ yóò fi wà dáadáa. Torí pé bàbá ni yóò máa jẹ́ kúdùwà, yóò máa jẹ́ àwòkọ́ṣe fọ́mọ rẹ̀. Pàtàkì jùlọ ọmọ tó wá jẹ́ ọmọ ọkùnrin, kí ẹnìkan wá dáyà dé pé òun ó tọ́ ọmọ ọkùnrin, wàláhì ibo ló fẹ́ tọ́ dé? Ihun tó fẹ́ ṣe lára rẹ̀ kò ju pé kó fún ní oúnjẹ lọ, kó sì raṣọ fún, kó wẹ̀ fún, kára rẹ̀ mọ́. Tó bá jẹ́ olùkọ́ ọ̀wé, tó jẹ́ maîtresse pàápàá, àbó jẹ́ directrice, àbí madam kan ló jẹ́, àbí o jẹ́ docteur kan lóbìnrin pàápàá tí ń kọ́ àwọn èèyàn ní yunifásitì, tó wá lé ọkọ kúrò lára, àbí ọkọ náà ní o mọ̀ ní o kò gbébi tó ń gbé, tó wá ní ipò tóun nínú ẹ̀kọ́ tóun, ìmọ̀ tóun ní yìí, òun ó kọ́ ọmọ tóun, wàláhì tó bá tọ́ títí títí tí yóò ní àmì, yóò ní àmì pé bàbá rẹ̀ ò síbi tí ẹ ti tọ́. Táyé ó sì mọ̀ nígbà tí bá ń lò wọ́n nígboro, yóò sì mọ̀ balẹ̀ jẹ́ ni. Gbogbo ọmọ títí tọ́ tí bàbá ò bá sínú títọ́ rẹ̀ láyé, yóò mọ̀ balẹ̀ jẹ́ ni, kò ní tó lẹ̀ ṣe. Ọmọkọ́mọ ní ó yà. Àfi ká gbìyànjú kárí pé títọ́ bàbá, ọwọ́ bàbá ń bẹnu títọ́ àwọn ọmọ wa, torí pé bàbá ní ó máa jẹ́ àwòkọ́ṣe dáadáa fún ọmọ rẹ̀. Wọ́n sóltọ̀, bàbá ní ó pàṣẹ, òun ni ó ní àṣẹ lọ́wọ́, òun ni ó ní àṣẹ lọ́wọ́. Ìyá àṣẹ mélòó ló fẹ́ ni? Tí ẹ bá pàṣẹ fọmọ, ọmọ lè má tẹ̀lé ẹ̀. Bàbá bá ní mi ń fẹ́ ohun tí mo fẹ́ ni, lẹ́ẹ̀kan náà ẹ rí i pé ọmọ náà yóò ṣe kí ni, yóò tẹ̀lé ohun tí bàbá náà bá sọ. Wa takamulul usari, bàbá ló jẹ́ kí àwùjọ, kí ẹbí kó pé dáadáa, kó bí pé. Nígbà tí alwalidani ni wọ́n sọ fún wa, wọ́n di wálídà tó, wọ́n di wálídà ẹyọ kan, ẹ̀rí ojú kan ṣo lára ọmọ, báwo ló fẹ́ tọgbà jàmá? Kò lè rọrùn. Bàbá ní ó mú gbogbo ẹ̀ pé ní ó fi wà dáadáa, ní ó fi wà dáadáa. Bàbá ní máa mú pé wahum da'iman fi hajati ila an yash'uru bi anna hunaka himayatan wa ri'ayatan. Bàbá ní ó jẹ́ àmọ́ wípé a ìṣọ́ kan, ìdáàbòbò kan bẹ́nu léyìí, ìṣọ́ kan wà nù léyìí. Ẹ̀rí bàbá ló jẹ́ àmọ́ bẹ́ẹ̀ náà ni ìyá pàpà mọ̀ pé òun náà máa ní sùúrù, yóò máa fura mọ̀ lára yẹn pé masha Allah, bàbá ń bẹ́ ńlé. Ẹ rí i pé láyé àná, àwọn òbí, àwọn ìyá ọmọ wọn a máa sọ fún àwọn ọmọ wọn pé bàbá rẹ bá dé mi sọ fún un. Àjìzà irú ìyá bẹ́ẹ̀ ó ṣe kí ni, ó ti kágara nìyẹn. Iṣẹ́ ni ti jù lọ, ìwà ọmọ ni jù lọ, ìgbésẹ̀ rẹ̀ jù lọ. Bó bá wọ̀ tún ó sì yóò ní bàbá ń sọ fún bàbá rẹ̀ nísìn. Ọmọ mi tó wájú wọn tó fẹ́ lẹ́kọ̀ọ́ tó jọmọ dáadáa lásán pé yẹ ẹni ń sọ fún bàbá rẹ̀ ni, tó bá fi dé ọmọ yìí pé nǹkan bẹ, ń sọ fún bàbá rẹ̀. Ẹ rí i pé ọmọ bẹ́ẹ̀ kí ni tó ṣe lẹ́ẹ̀kan náà, yóò súnkì lẹ́ẹ̀kan náà ni, yóò súnkì lẹ́ẹ̀kan náà ni, kò ní fẹ́ tẹ̀síwájú mọ́ lórí ìwà tí ọ̀dà ni. Ewu ń jẹ́ ká mọ ipò pàtàkì tí bàbá rẹ̀ kó nínú ilé ẹ̀. Ẹ̀rí nígbà tó ọmọ ìbá lè gbọ́rù báyìí pé bàbá rẹ̀ ó ti ń bọ̀ wá o, ọmọ gbọ́dọ̀ sá ni. Jẹ́ sí pé àwa tá a jẹ́ ya pàápàá, àwa tá a jẹ́ mọ̀mọ́ ìyá àwọn ọmọ wa, a mọ ipò tí bàbá ń kó lára ọmọ. Ẹ̀rí, a mọ ipò tí bàbá ń kó lára ọmọ. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣe àmọ́nẹ́ni kọ̀ọ̀kan wa. Àwọn bàbá mi yazunnuna anna dawra rajuli yaktasiru ala ta'mini sakan wal malbas wal masarif. Àwọn bàbá mi ń bẹ, wọ́n rò pé bóyá ìfi ọkàn àwọn ẹbí rẹ̀, àwọn fàmí rẹ̀, ìfi ọkàn wọn balẹ̀, ìyàwó àtọmọ ẹ̀, ìfọkàn wọn balẹ̀, ó dúró lórí pé mo kọ́lé eré fún wọn, ilé wọn tóbi, ilé wọn fẹ̀, mo yáyì ilé wọn, wal malbas, mo sì ń raṣọ fún wọn ní gbogbo ìgbà, mo faṣọ ṣe tiwọn, wal masarif, gbogbo ònáwó yányán náà ni mo ń ná. Wọ́n fẹ́ jẹun ni o, wọ́n fẹ́ lọ ilé ìwé ni o, wọ́n fẹ́ lọ bí iṣẹ́ ni o, gbogbo owó náà ni mo ń ná. Wa ya'rifuna mafhuma rabbil usra, wọ́n sì mọ̀ wípé kéèyàn jẹ́ baálé ilé kò dúró lórí bẹ́ẹ̀, kò dúró lórí ohun tá a sọ ní lórí kíní tá a sọ yìí, kò dúró lórí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tó ni wọ́n mọ̀ pé baálé ilé kì í ṣe pé kéèyàn jẹ́ mutasallit, èèyàn gbọ́dọ̀ jẹ́ mutasallit pé èèyàn lápẹ́ ní baálé ilé rà dictatori àwọn dictateur.
Kó máa jẹ́ pé òun nínú dìtàtú pé òun ti pàṣẹ, òun pàṣẹ náà nìní tí mo pé mi fẹ́ gbé bí náà nìní òun fẹ́ gbé là, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Gbogbo orúwà bẹ́ẹ̀ khata'u ni, àṣìṣe ńlá ni. Nítorí pé musharakatul walid fi tarbiyati abnaihi shay'un fi ghayatil ahmiyya. Ó ṣe pàtàkì kí bàbá kópa níbi títọ́ ọmọ rẹ̀, ó ṣe pàtàkì. Ọ̀dà tí ò bá wá sí bẹ́ẹ̀ ńkọ́ o, báwo ni ó ṣe gbà tọ́ ọmọ náà? Báwo ni ó ṣe gbà tọ́? Ẹ̀rí, nítorí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú ká jọ bójútó àwọn ìyàwó wa níbi títọ́ àwọn ọmọ wa. Ẹ wá wò, wọ́n á sọ nípìnlẹ̀ ọ̀rọ̀ yìí pé àkọlé ọ̀rọ̀ wa ni pé àìmọ́ sí bàbá níbi tí ìyá àtọmọ wà, òun làkọlé ọ̀rọ̀ wa. Àwa ní kí ni ohun tí jẹ́ òkùnfà, kí ni ohun tó fà tí fi ń rí bẹ́ẹ̀, kí ni ohun tó gbé ìyá sọ́tọ̀ lára bàbá, kí ni ohun tó gbé ọmọ àti ìyá kúrò lọ́dọ̀ bàbá tí bàbá fi wà lọ́tọ̀, táwọn ìyá àti ọmọ tán wà lọ́tọ̀, kí ni ohun tó máa ń fà lọ́dọ̀ wa. Núktà àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni aljahalu bidawri tarbawi nahwa al-usrati wa ahmiyati dhalika wa ta'thirihi fi kainunatiha. Wọ́n ní àìmọ̀ ẹ̀rí bidawri tarbawi, bàbá ò mọ ipò pé ká tọ́mọ, kò mọ ipò tó kó lára ọmọ nínú ẹbí, kò mọ. Àwọn òbí mi ń bẹ ká tọ́ wọn ọmọ yìí, wọn ò mọ ipò tó kó nínú ẹbí wọn, wọn ò mọ ipò tó kó, wọn ò mọ títọ́ sí nǹkan kan. Kásá bímọ, kọ́ máa jẹun, ká máa lọ, ká máa bọ̀, báwọn ti mọ̀ sí náà nìkan nìyẹn. Ẹ̀rí, láì mọ̀ pé ká tọ́mọ yìí ó kópa pípọ̀ lára àwọn ọmọ wa, ó kópa tó pọ̀ lára àwọn ọmọ wa. A ti lè bíyàn, ẹni rẹ̀ lè bíyàn, bàbá rẹ̀, ìyá rẹ̀, bàbá da, ìyá da, kọ́mọ bàjẹ́. Nígbà tí lóòótọ́ ni àsọ́ọ́là sàhíhà tó wà dáadáa, ibẹ̀ lọ́mọ ti kó jùrùsúmọ̀ tó dáa ló mú ọmọ kalẹ̀ fún wa. Àmọ́ lóòótọ́ ńgbà tó mú kalẹ̀ fún wa, àwa jáwọ́ lára rẹ̀, ǹjọ́ mọ́ lè dèèyàn rẹ̀, ǹjọ́ lè dèèyàn rẹ̀? Ẹ̀rí, tẹ́ẹ̀sì gbọ́ tẹ́lẹ̀ àwọn Yorùbá wọ́n lọ wọ́n bọ̀, wọ́n ní oríṣi ọmọ mẹ́ta ní bẹ tọ́lọ́mùbá ní ìrántí. Wọ́n pè kan ní ọmọ mi, wọ́n pè kejì ní ọmọ ẹ̀ṣẹ́, wọ́n pè ìkẹta ní ọmọ kòkò. Ẹ̀rí, àbí ọmọ mi, ọmọ ṣu, ọmọ kòkò. Naam, tadhakartu. Wọ́n pè kan ní ọmọ mi, ọmọ ṣu, ọmọ kòkò. Èwo ló dánú mẹ́ta nì? Ẹ̀rí, òun ni pé wọ́n ní ọmọ tí wọ́n pè ní ọmọ kòkò, òun dá, ọmọ tó dá ni. Òun ni Yorùbá fi ní inú kòkò dúdú náà ni ẹ̀kọ funfun ti máa ń jáde. Ẹ̀rí, jásí pé bàbá àtìyá wọn ò dá nìyẹn, lọ́mọ sì yára rí. Kí ló lè sọ ọmọ dire? Òun náà ni bí àtọmọ lò, environment tọmọ lò nígbà tó kó lọ́dọ̀ bàbá àtìyá, ó lo àyè rere, ó lo environment tó dáa, lọ́mọ náà fi yára. Jásí pé environment, àwọn àyè tá ń lò, yu'athir fina, albi'a tata'atharu da'iman fil insan. Ibi tá a bá lò láyé mọ́ nípa lára àwọn ọmọ tá a bá bí. Ẹ̀rí, jásí pé tí bàbá bá ti bàbá da, ìyá da nísìn, nígbà tá a bímọ tán bù ṣe làwọn lọ jù síbi tí ò da, àbí bàbá wa kò ń bẹ̀, bó ti da nínú wà tó, bó ti da nínú ìrun tó, nínú ẹ̀sìn rẹ̀, ló wá jáwọ́ ọmọ nílẹ̀ fún ìyá rẹ̀ nìkan. Ẹ rí i pé ọmọ ni ó ti lè dọmọ tí ò da. Bẹ́ẹ̀ sì rí káká sọ pé ọmọ ìyá ò da, bàbá ò da, tí wọ́n bá lọ gbé ọmọ yẹn sọ́dọ̀ àwọn ẹni tó da, tí àmójútó bá tó dáadáa, masha Allah, ẹ rí i pé ọmọ yóò yarí lẹ́ẹ̀kan náà. Òun ní pé béèyàn bá ní ìmọ̀ tó kéré tí ó pọ̀ jù, tó wá fi títọ́ fi kún lórí ọmọ rẹ̀, ọmọ náà ó yè. Àmọ́ tí wọ́n bá nímọ̀, ó nímọ̀ bí nǹkan míì, ìmọ̀ rẹ̀ pọ̀ bí odò, tí ò sí education númọ̀ rẹ̀ tó ní, yóò mọ bayé jẹ́, yóò sì mọ balẹ̀ jẹ́ ni. Yóò mọ ṣe kíni? Yóò mọ bayé jẹ́, yóò mọ balẹ̀ jẹ́ ni. Àfi kéèyàn gba títọ́, kéèyàn mọ̀ pé títọ́ ọmọ ó nípò lára ọmọ. Kákọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ni, ká mọ́ ọmọ lọ léèwé ni, ó nípò tó pọ̀ o. Àmọ́ kákọ́ ọmọ lẹ́kọ̀ọ́, kákọ́ níwà, kákọ́ lẹ́sìn, kákọ́ ní dáadáa ṣíṣe, ó nípò ju káwá ìmọ̀ òfo lọ. Ìmọ̀ òfo ló wá pọ̀ láyé tòní. Ìwà ò sí, ẹ̀sìn ò sí. Ohun tó palẹ̀ wà mọ́kò ń bẹ̀, tó palẹ̀ ẹ̀sìn mọ́kò ń bẹ̀, òun náà ní tá a mọ̀ sí education, tá a mọ̀ sí tarbiyya, òun ló palẹ̀ gbogbo kíní mọ́kò ń bẹ̀. Tá a bá ń kọ́ ọmọ wa nímọ̀ nìkan, ẹ dákun, ẹ jẹ́ á máa fi ẹ̀kọ́ fi kún náà ló fi dáa jùlọ. Ibi tá a ti kó ni pé ọmọ kòkò, ọmọ dáadáa ni. Ọmọ tó kó nú òbí tí ò dáa, Tó wá padà yáre, òun là ń pè ní ọmọ kòkò, òun náà dá. Ẹ wá rí ọmọ ṣú ní tiẹ̀, òun ní wá fi ń ṣe kíni, òun ní fi ń dáa jù náà fi ní ipò iṣu náà ni ẹ̀ṣẹ́ ti máa ń hù. Nígbà tá a bá gbin iṣu síbì kan, tá a bá wa iṣu ní tó bá kù díẹ̀ ńlẹ́ńbẹ̀, nígbà tí ó bá hù, irú iṣu tọ̀hún náà tó hù náà ni ó padà tún jáde. Iṣu kò ní hu iṣu ràn míì, iṣu tàkọ́kọ́ tó gbé bẹ̀ náà, òun náà ni ó jáde ńbẹ̀. Jásí pé bàbá dá, ìyá dá, ọmọ náà sì dá. Wọn náà sọ wípé ipò iṣu náà ni ẹ̀ṣẹ̀ ti máa ń hù. Ẹ wá rí èyí tó burú jù, èyí tí ò dá ńbẹ̀, òun náà ni imí ò jẹni tó ṣú. Àwọn àgbàlagbà tó mọ sọ bẹ́ẹ̀. Jásí pé ìgbẹ́ tó lùwà rẹ̀ yà kò jẹni tó yàgbẹ́ nì. Jásí pé ọmọ tó bí òjọ́, ọmọ tó bí òjọ́, ọmọ ya ọmọ kọ́mọ, òbí dá mọ́mọ ya ọmọ kọ́mọ jáde kó ń bẹ̀. Ohun tó fà á tọmọ fi ya ọmọ kọ́mọ jáde kó ń bẹ̀, òun ni pé kò sí àmójútó. Bàbá dá, ìyá dá, àmójútó ò sí ń bẹ̀. Jásí pé òbí tí ò bá mọ pàtàkì ká tọ́mọ láyé, yóò ṣe kí ni? Ó lè ju ọmọ sọnù, ó lè ju ìyàwó sọnù, yóò máa wá bímọ káàkiri ayé, káàkiri inú ìlú, káàkiri, máa bímọ káàkiri lọ. Ó pọ̀ láwùjọ tèmi lọ́pọ̀lọpọ̀ táwọn ẹlòmíín kan bímọ káàkiri lọ tí ọmọ ò ní sí lọ́dọ̀ wọn, táwọn náà ò ní sí lọ́dọ̀ ọmọ náà, tápá wọn ò sì ní ká. Núktọ̀ ẹlẹ́ẹ̀kejì tó lè fà á tí òbí fi máa ń fi ọmọ kalẹ̀, tí bàbá fi máa ń fi ọmọ kalẹ̀, al-ishtigalu bil amal wa i'ta'ihi jullal waqt. Bàbá tí ó jẹ́ sí pé gbogbo iṣẹ́ lọ́dọ̀ tiẹ̀, iṣẹ́ ló pàtàkì, kò rọ́mọ rí nǹkan kan, gbogbo àsìkò rẹ̀ àtọ̀sán àtòru ibiṣẹ́ ni máa ń gbé, kò ráyè gbélé. Ẹ̀rí, kò ráyè láti wá fún ẹbí rẹ̀, ìyàwó àtọmọ rẹ̀, láti wá ṣe ojúṣe rẹ̀, ojúṣe tọ́ lára wọn. Lóòótọ́ ọmọ ń lọ léèwé, ọmọ ń lọ bí iṣẹ́, àmọ́ bàbá ò ráyè fún ọmọ rẹ̀, kò ráyè tọ́jú ọmọ rẹ̀, ibi iṣẹ́ lòun ń lò jù, 24 sur 24 ibi iṣẹ́ ní gbé. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tíṣẹ́ so mọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ dákun, ẹ lọ bá ọmọ ti rí, ọmọ wọn ò ní yé e, nítorí pé àwọn náà ò ráyè fi ṣe tira wọn. Kọ́lọ́n jẹ́ aráyè fi ṣe àwọn ọmọ wa. Bákan náà, ta'ammudul ummi fi ba'dil usar azla abna'iha an abiha. Ọ̀pọ̀lọpọ̀ ìyá mi lẹ́ni, ọmọ ọmọ yọ ọmọ rẹ̀ kó lábẹ́ bàbá rẹ̀, kò jẹ́ kí ọmọ náà lo bàbá nì, ó fi ọpọlọ fi ṣe gẹ̀sílù mọ́kì fún, ó ṣe kí ni, ó ṣe, ó fọ́ làákàyè rẹ̀, ó ba ọmọ náà jẹ́, ó bà ánú jẹ́ lára bàbá rẹ̀, kò fi ipò bàbá rẹ̀ kò fi hàn dáadáa. Ẹ̀rí ló wá já ọmọ náà kó lára bàbá, bóyá nǹkan wà láàrin wọn, Allahu alam. Ẹ̀rí, ka annaha turidu an takuma bidawri al-ummi wal abi ma'an. Àwọn òpè obìnrin mi, ọ̀dẹ́ obìnrin mi, amukumọ́kọ obìnrin mi, ó gbà pé òun lè jèrè, òun lè ṣe pláàsì bàbá, òun sì lè ṣe pláàsì ìyá fọmọ lẹ́ẹ̀kan náà. La ilaha illallah. Bọ́lá òun bá fẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, yóò ní kí Ádámọ̀ nìkan máa bímọ ni, àbí yóò dá Háwáwù nìkan tí ó máa dámọ̀ bí. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run gbé Ádámọ̀ wáyé, wọ́n gbé Háwáwù sí lọ tí ó máa jẹ́ ìyàwó rẹ̀. Àwọn méjèèjì ni wọ́n ń jọ tọmọ ń gbà ní. Àwọn ìyá ẹni bí àwọn ìyá burúkú kan ń bẹ láyé, àwọn nìkan ni wọ́n ha ọmọ mọ́, yóò lóhun tọ́. Àgàgà wọn tiẹ̀ wá kọra wọn, yóò lóhun ò ní gbélé fún bàbá rẹ̀. Ọmọkùnrin bolo fẹ́ gbedé, yóò bá olókọ jẹ́ ni, ó ní jólókọ rí mọ́. Tó bá jẹ́yàn rí tẹ́lẹ̀, ó dolókọ tí ò dálẹ̀ kan náà ni, tó pé ò ní rí ọmọ yẹn tọ́. Dandan ní po bàbá lára rẹ̀. Àwọn àyá, ẹ dákun, ẹ má jẹ́ àrí bẹ́ẹ̀, ẹ má jẹ́ ajá àwọn ọmọ gbà kó lọ bàbá wọn, ẹ jájọ tọ́ wọn náà lẹ̀sìn wí náà ní jẹun tó dáa náà láyé pàápàá sọ náà lọmọ fi wà dáadáa. Àmọ́ pé mi nìkan ní ń tọ́, mi nìkan ní ń tọ́, nítorí pé mi nìkan lè jèrè rẹ̀, ọmọ bá ọmọ rẹ nínú jẹ́, ọmọ bá bàbá jẹ́ lọ́dọ̀ ọmọ rẹ̀, nítorí pé ọnìkan lè tọ́ kó lè jèrè rẹ̀. Láì ohun tí ò dáa ni, ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀. Ẹ̀rí bákan náà, lára ohun tó tún fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹni fi fi ọmọ rẹ̀ kalẹ̀, alhurubu min quyudil usra. Fa fi halati ukhra yatatalla fiha ar-rajulu alladhi yatakhalla an mas'uliyatihi lilfakak min al-qaid al-ijtima'i wal-madi alladhi wajada nafsahu aliqan fihi ba'da zawaj. Nígbà míì, àwọn nǹkan míì, bàbá mi yóò tún sá fún, yóò sá fún ẹbí, yóò sá fún ìyàwó àtọmọ lẹ́yìn ìgbà tó kó sínú àwọn pòblẹ́mù míì kan. Bóyá ó rí ìwà burúkú kan lọ́dọ̀ ìyá ọmọ náà ni, bóyá ó rí ìwà burúkú lọ́dọ̀ àwọn òbí ìyàwó ni, tíwà tí ò dáa kan wá hàn sí tó yọjú sí, yóò ní àfi kí n fi ìyàwó yìí lẹ̀ kí n máa lọ wébi kan, tí n bá filẹ̀ nísìn ìní gbádùn ayé mi, ló fi ìyàwó ẹ̀ lẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó ti wá gbàgbé pé ọmọ ti wà nú ẹ̀. Àtúnṣe lẹ́ṣẹ̀ láàrin ara yìí, lọmọ ó sì máa gbọ́dọ̀ bàbá. Kọ́mọ gbọ́dọ̀ bàbá ó pé ju kọ́mọ gbọ́dọ̀ ìyá lọ.
Ọmọ tó bá tí bàbá nìkan bá tọ́, tọ́wọ́ ìyá ò bá sí ń bẹ̀, wàláhì ẹ̀ mà, kì bá àjọ kùnrin, kì bá àjọbìnrin, ọmọ náà yóò yarí. Àmọ́ ìyá nìkan ò lè tọ́mọ. Ní wọ́n fi ní tí bàbá bá kú, lọ́mọ máa ń di ọmọ òrukàn nínú ẹ̀sìn. Àmọ́ tí ìyá bá kú, ọmọ ò tí ì dọmọ òrukàn. Àwọn olóyìnbó ni wọ́n máa ń sọ pé ọmọ ti dọmọ òrukàn lọ́dọ̀ tiwọn, orphelin du père ou bien orphelin du mère. Orphelin du mère lọ́dọ̀ tiwa nínú ẹ̀sìn, èyí wọn ò tí ì jẹ́ orphelin. Bí bàbá bá wá lọ, lọ́mọ wá di orphelin, ó wá di ọmọ òrukàn gbà ní, nítorí pé bàbá lè ṣe ojúṣe púpọ̀ lára ọmọ, díẹ̀ nìyá lè ṣe ń bẹ̀ lẹ́yìn ìgbà tó ti jìyà, tó bí, tó sì wò, tó rèé ní kékeré. Ẹ̀rí bákan lára àwọn tí ó tún fa mi, sáfàrù zawj almutakarrir. Ẹ̀rí ọkọ atúmọ̀ rìnrìn àjò tó pọ̀, hasba amalihi, ní dédé iṣẹ́ rẹ̀ tó ní. Fa ahyanan yastagriku amaluhu waqtan tawilan. Nígbà míì iṣẹ́ rẹ̀ a máa gbàsìkò tó pọ̀. Ẹ wo lẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tí wọ́n rìnrìn àjò lẹ́ni, lẹ́ni tó lọ sí Congo ni, ẹni tó lọ sí Amẹ́ríkà ni, ẹni tó wà l'Allemagne, ẹni tó wà ní Faransa, ẹni tó lọ Gabon, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbẹ́yìí tó kó ò ní ìlú kan bọ́ sílùú kan nínú Benin yìí náà nìkan. La ilaha illallah. Ẹ lọ wo báwọn ọmọ wa ti dà. Nínú àwọn tí ń balẹ̀ jẹ́ lẹ́ni, àwọn ọmọ ẹlẹ́bàáwájú ń bẹ̀, àwọn ẹlẹ́bàáwájú ń bẹ̀, torí pé wọ́n ṣe kí ni, wọ́n ti fi àwọn ọmọ kalẹ̀, wọ́n lọ jòkó sókèrè. Èyí tó wá jẹ́ èyí tó wà pẹ́ẹ̀rù tó wá burú jù ń bẹ̀, òun ni pé ìyá nìkan tó gbàmọ̀ yìí dání, ọkọ yìí ní àbúrò o, ó sì nẹ́gbọ́n o, ó lábàá, ó níyà o. Ìyá yóò wá ní jẹ́ kí àwọn ẹni tá a kà yìí kí wọ́n bá tọmọ yìí rárá, wọn ò ní bá tọmọ ni o, òun nìkan ní dojúkọ. Látara bẹ́ẹ̀ ni ó máa wá lo profile láti yà wọ́n, láti ya bàbá rẹ̀ tó wà lókèrè àti àwọn òbí rẹ̀ tí bẹ́lé, láti ya bàbá ní pẹ̀lú àwọn àbúrò rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ tí ó mọ̀ sọ tí ó dá sí bàbá àwọn ọmọ létí lókèrè. Èèyàn kò bá mi wò ó, èèyàn kò bá mi dá sí o, èmi nìkan ni mo ń jìyà, èmi nìkan ni mo ṣe gbá tó tí ìyàwó bẹ́ẹ̀ ò sì gbégbèsè táwọn tó wọ́n sì bá tí wọ́n fi bá dá sí. Ó sì níbi tí ìyàwó náà nìkan lè wọ̀ láti fi gbọ́ bùkátà àwọn ọmọ rẹ̀, níbi tó lè wọ̀. Ẹ dákun, tá a bá ń ṣayé bẹ́ẹ̀, à ń balẹ̀ jẹ́ ni. Ẹ̀rí, à ń balẹ̀ jẹ́ ni. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sà kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, Ọlọ́run mọ́sà ràn wá lọ́wọ́. À ń lọ, à ń bọ̀, à sinmi díẹ̀, à tún padà wá láti mọ̀ tẹ̀síwájú níbi àwọn òkùnfà ìdí tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ òbí fi máa ń fi ọmọ àtìyàwó ńlẹ̀, tí wọ́n fi máa ń ya ìyàkuyà tí wọn ò ní bójú tó títọ́ wọn. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sà sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Bismillah, Alhamdulillah, wa salatu wa salam ala rasulillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa nípa ọ̀rọ̀ àwọn kan tó ṣe òkùnfà ohun tó fà tí ọ̀pọ̀lọpọ̀ òbí fi máa ń fi, tí bàbá fi máa ń fi ọmọ lẹ̀ fún ìyá nìkan tí ó máa sá lọ. Ibi tá a dé ni pé ìrìn àjò, ọ̀pọ̀lọpọ̀ òbí ìrìn àjò ló mú lọ, bóyá àwa jíjẹ múmu ló fi lọ. Nígbà tí Ọlọ́run sì ní famshu fi manakibiha wa kulu min rizqihi wa ilayhi nushur. Ọlọ́run ò kọ ìrìn àjò fún wa.
Ó ní ká rìn lọ lórílẹ̀ ayé, tá a bá rí jẹ níbì kan, ká lọ bì kan rí jẹ. Àrísìkí tó ń bẹ lórílẹ̀ ayé yányán, Ọlọ́run náà ló dá gbogbo ẹ̀ pápátá. Ẹ̀rí, a lè ṣe ìrìn àjò, nusafir, a lè ṣe ìrìn àjò lọ, ṣùgbọ́n gbà tá a bá ṣe ìrìn àjò, ẹ má jẹ́ á fi ojú ṣe àwọn ọmọ wa ńlẹ̀ láì gbọ́. Ìmọ̀ ká gbé ọmọ yìí ṣe kí ni, ká gbé lọ, àbí ká fi kalẹ̀ ńlẹ̀ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n àbáwọn àbúrò kan bá bójútó. Wọ́n ní fi ń dáa jù kọ́lọ́ máa ṣàkó àmọ́ sí. Nǹkan tó tún tẹ̀lé ni pé tafdilu qada'i al-waqt ma'a majmu'atin min al-asdiqa ala hisabi al-abna'i wa zawja. Ẹ̀rí nísìn, ká wá ṣe kí ni, ká máa wá ká fi àsìkò ńlẹ̀, ká máa wá lo àsìkò wa, ká máa lò sí fún àwọn èèyàn kan lọ́tọ̀, ká máa wọ́ káàkiri, tá a fẹ́ wọn mọ́lẹ̀ lásán. Ẹ̀rí, á fi wọ́n lẹ̀ lórí pé àwọn náà lè tọ́jú ara wọn. Ẹ̀rí, eléyìí náà mú tí bàbá fi máa ń kó lọ́dọ̀ ọmọ rẹ̀. Ẹ̀rí, hijru zawj zawjatahu ala ithri khilafati zawjiya. Ẹ̀rí, nígbà míì bàbá ńgbà míì yóò léyàwó rẹ̀ kó lára nítorí pé wọ́n jà, yálà tọ̀láàkọ̀ ṣẹlẹ̀ ni àbí kìí ṣe tọ̀láàkọ̀, ká sọ pé wọ́n léra wọn, ó lè lọ sílé náà, àbí kí wọ́n tiẹ̀ jà láàrin ara wọn. Ó lè jẹ́ ìjà inú ilé lásán, bàbá náà ń bẹnu ilé o, kòkó ń bẹ o, àmọ́ ìjà tó ti wà láàrin òun àtìyàwó rẹ̀ nì, ó ní tààthírù sẹ́lbí sára àwọn ọmọ, ó ní lápá tí ò dá ń bẹ̀. Ìtorí ojúṣe tí bàbá ń ṣe tẹ́lẹ̀ rí kò ní í ṣe mọ́, yóò súnmẹ́yìn díẹ̀, kò ní í ṣe mọ́. Ìdánù látara bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbìyànjú kárí pé a dúró ti àwọn ọmọ wa. Ìhun ní àwọn òkùnfà ohun tí ń fà tí ọ̀pọ̀lọpọ̀ bàbá tí wọ́n fi dúró ti àwọn ọmọ wọn. Naam. Nísìnyí, a sọ nípa athar, ẹ̀rí, athar giyabil aba alal abna. Kí wá ní ìlapa àìgbépọ̀ bàbá pẹ̀lú àwọn ọmọ, ìlapa rẹ̀, ṣé ìlapa dáadáa ni àbí ìlapa àìdáa? Jumlatan wahida, ẹ gbọ́dọ̀ mọ̀ wípé tí bàbá ò bá sí níbi táwọn ọmọ wa wà, yóò lapa burú sí ọmọ lára lẹ́ẹ̀kan náà ni, yóò lapa burú sí ọmọ lẹ́ẹ̀kan náà ni. Ìzàn lábúdà bàbá gbọ́dọ̀ mọ̀ bẹ níbi tí àwọn ọmọ bẹ. Náà fi ní yuaddi giyabul abi anil usra ila mushkilatin adidatin wa khatiratin alal usra minha. Aburú tí máa ń fà nígbà tí bàbá ò bá síbi tí ọmọ rẹ̀ ń bẹ, luju'ul abna ila al-bahth an asdiqa'i su alladhina yu'awwidunahum anil bayt. Ẹ̀rí, nígbà tí bàbá ò bá síbi tí ọmọ wà, àwọn ọmọ nílé wọ́n dojúkọ ọ̀rẹ́, wọ́n lọ wá ọ̀rẹ́ gbòòrò, àwọn ọ̀rẹ́ búburú ni wọ́n lọ wá ń gbòòrò, kì bá àjọrẹ́ ọkùnrin, kì bá àjọrẹ́ obìnrin, ọmọ lọ wá ọ̀rẹ́ burúkú ní gbòòrò. Ká máa sọ ti àwọn ọmọ wa obìnrin, àwọn díà obìnrin, àwọn tí wọ́n lókùngbà tí bàbá ọba ti sí nlé, masha Allah, ìyá ọmọ gbẹ̀gẹ́ ọmọ, àmọ́ bàbá ní máa ń ṣe kíni, bàbá ní máa ń ṣe káyì fọmọ lẹ́ẹ̀kan náà, bàbá ní máa ń ṣe káyì fọmọ lẹ́ẹ̀kan náà. Irú aburú tó padà ṣẹlẹ̀ ni pé ọmọ ẹ̀ yóò ọmọ máa ń yàyàkuyà ni nígbà tí bàbá ò bá sí nlé. Bàbá ò lọ ọmọ ẹ̀ yóò lọ wá ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ burúkú ní gbòòrò ní ọmọ bá rìn, nílé ìwé ni o, láàrin ìlú ni o, yóò wá sọ wọn ọ̀rẹ́ yẹn, yóò fẹ́ gbé wọn sípò bàbá wọn, tí ó mọ wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wọn, táwọn ó sì mọ kọ́ ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́. Ibi tó ọmọ ó ti ṣe kíni, ọmọ ó ti di ọmọ ọlọ́mọ nìyẹn. Àfikárù àwọn bàbá lọ́tọ̀, àfikárù ọmọ ni yóò yàtọ̀, ìrú bàbá lọ́tọ̀, ìrú ọmọ yóò di nǹkan míì lọ́tọ̀ lẹ́ẹ̀kan náà. Kọ́lọ́n kó ṣàánú kọ̀ọ̀kan wa. Naam, at-ta'thiru ala akhlaqil abna wa dirasatihim wa zuhuri ba'd al-mushkilat as-sulukiyya. Ẹ rí i pé yóò ní lápá burúkú lára ìwà àwọn ọmọ yìí, àìsí bàbá láàrin wọn, àwọn ọmọ yìí akhlaqu burúkú ni wọ́n ní, ìwà burúkú làwọn ọmọ náà ní lẹ́ẹ̀kan náà. Yóò tún lápá lára àwé wọn, yóò lápá lára ẹ̀kọ́ tí wọ́n bá ń kọ́, yóò lápá lára rẹ̀. Bàbá máa ṣe sí ìfọ́mọ, ṣó ti gbé kàyé rẹ̀, ṣó ti ka, ó ti gbé livre rẹ̀, ọ̀yà àwọn fẹ́yìí tó gbà lẹ́nìí kó wá káwò mélòó gbanú eléyìí. Bàbá ni ó ṣe gbogbo ojúṣe iṣẹ́ yẹn. Wọ́n pè wọ́n léwe, bàbá ni ó dáhùn lẹ́ẹ̀kan náà. Àwọn nǹkan mímẹ́ yóò yanjú ẹ̀ léwe lẹ́ẹ̀kan náà tí ò ní mú délé. Ẹ̀rí ìmí ń bẹ yóò kó léwe, yóò gbó lọ ní lẹ́ẹ̀kan náà. Elmuhim, tó yẹ pé bàbá bá ti fi ọmọ ńlẹ̀ tí ò sí ibi tọ́mọ rẹ̀ wà, ìwà burúkú lọmọ náà yóò ní, yóò sì rí nira níbi iṣẹ́ rẹ̀ nílé ìwé rẹ̀ àbí nílé kí ó tó bá ń bẹ. Wa zuhuru ba'd mushkilat. Ẹ wá rí pé àwọn pọ́blẹ́mù oríṣiríṣi náà máa jáde lára ọmọ nì, àbójútó ò ní sí dáadáa fọmọ nì. Àgàgà ìyá ò tí àwọn ọmọwé tẹ́lẹ̀, ó parí ńgbà nì, báwo ni ó ṣe gbà? Ẹ̀rí Látara bẹ́ẹ̀ bákan náà, lára àwọn tó tún lè fà àìsí bàbá láàrin àwọn ọmọ rẹ̀, ó lè fa kí ni o? Adamu iltizam al-abna bí qawanin al-usra wa ta'ati al-awamir. Ìmọ̀ jẹ́ kí ọmọ ya ìpàlẹ̀ ni, ọmọ ò ní gbọ́ràn mọ́, kò ní tẹ̀lé àṣẹ tí ẹbí bá pamọ́. Ọmọ mi ṣe báyìí, kò ní tẹ̀lé rẹ̀. Ó ti mọ̀ pé bàbá tòun ò sí nílé, bàbá òun nìkan ni aláṣẹ lórí tòun. Ẹ dákun, ẹ wo gbogbo àjùlé yín, ẹ wo àwùjọ tẹ́ ń bẹ nínú ẹbí yín, ẹ wo àwọn ọmọ tí òbí bàbá wọn ò sí nílé, tẹ́ ń pé ìyàwó wọn nìkan ní bẹ nílé. Tálẹ́ni tó fẹ́ pàṣẹ fún wọn lágbo lẹ́ni tí wọ́n fẹ́ tẹ̀lé, wọn ò ní tẹ̀lé rẹ̀ láyéláyé, wọn ò ní tẹ̀lé rẹ̀ o. Inú aburú tó wà ní pé ìyá wọn ó tún pè wọ́n sínú ilé, yóò tún máa balàkáyà ọmọ yẹn jẹ́ pé ẹ má tẹ̀lé ẹ̀. Bóyá àbúrò bàbá ló pàṣẹ ni, àbẹ́gbọ̀n bàbá náà ló pàṣẹ ni, àbí bàbá bàbá ló pàṣẹ ni, àbí yàyà ló pàṣẹ ni, àfà ọmọ yóò ní tẹ̀lé rẹ̀. Ẹni tọ́mọ sá fún jù láyé òun bàbá rẹ̀. Àṣẹ tó bá pa á, òun lọmọ náà fẹ́ ṣe kí ni ló fẹ́ tẹ̀lé. Mọ̀ pé ẹlòmíì lágbolé là nígbà tí bàbá sì wá sílé, ẹ̀dá tọmọ bá wá tẹ̀lé àṣẹ tí wọ́n pa, tètè máa wọlé, má wọlé, má pẹ́ tako tó wọlé. Ó ti pẹ́ ju aago 8 àṣálẹ́ ti wọlé, ó ti pẹ́ ju aago 9 ti wọlé. Àfà ẹlòmíì ọmọ yẹn yóò tún bú ẹni tó pàṣẹ náà ni, yóò sọ ṣé wọ́n ní bàbá mi ni, wọ́n ló bí mi ni? Irú rẹ̀ wà lágboolé yìí, ó wà lágboolé tèmi náà. Ṣé wọ́n ló bí mi ni? Òun bàbá mi ni. Mo wá ní àdánwò tó wà wọn bẹ́ẹ̀ ni pé kí ìyá ọmọ náà máa wá pa ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní àwọn òkété irọ́, àwọn ọ̀rọ̀ ńláńlá tí ó fi máa ba bàbá ẹni jẹ́ lókèrè mi tó wà lọ́hùn, láti máa ba àwọn àbúrò rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàwọn bàbá rẹ̀ ńlé, láti máa ba àwọn jẹ́ lójú ọkọ rẹ̀, nítorí pé òun nìkan lè mú láì mọ̀ pé òun bẹ ìyà fúnra tòun ni. Níjọ́ ìyá bá lọ dé, yóò jẹ kísà kó nù yà, torí pé àwọn ọmọ náà ò ní gbọ́ràn nígbà tí wọ́n bá ti tẹ̀lé àṣẹ ilé náà, àṣẹ agboolé nì. Bákan náà, lára ohun tí ó tún máa ń fà, tí ó máa ń fà ní pé tatahammal al-ummu al-ibwa al-akbar min al-masuliya. Ìyá wa gbé ẹrù tó tóbi sérí lára àwọn ọmọ náà, òun ni ó gbẹ́rù tó ńlá sérí. Ẹ̀rí irú ìgbẹ́rù lásán ni yóò máa kó báyà ní ijtimaiyan wa nafsiyan. Ojúṣe bàbá, ìyá ó tún gbé dání fi kún ojúṣe tiẹ̀ náà. Ìyá ti wà surchargé. Nígbà tó bá ti surchargé, ẹ dákun, báwo lẹ fẹ́ kó ṣe é gbà? Ẹ̀rí kò ní lè rí ṣe dáadáa. Ká pínṣẹ́ nì, káwà záà mahamu nì, ká pín, bàbá mọ tiẹ̀, ìyá mọ tiẹ̀ náà ní fi ń dáa jùlọ. Kí a kúkú mọ ojúṣe rẹ̀ lára ọmọ ní fi ń dáa jùlọ. Lára abúlé tuntun máa ń fa ńgbà míì, òun ni pé inhiraful abna khususan ma'a wujudi awamil mu'athira ma'a tilfaz wal internet. Ẹ̀rí nísìn, ó ní àwọn ọmọ wọn wá ya burúkú, ẹ̀rí wọ́n ya mọ̀ ọ̀ta, wọ́n ya mọ̀ kọ́mọ, ọmọ tó kọtilé, ọmọ tó kọ bàbá, tó kọ tìyá. Látara kíni? Látara ìmọ̀ wo àwọn nǹkan míì, àwọn irinṣẹ́ tí máa ń ba ọmọ jẹ́, bíi tẹlifíṣíọ̀nù, bíi íńtẹ̀rnẹ́tì lápèjúwe, bí àwọn kíní pọ̀tàbí tá ń gbé dání lápèjúwe. Ẹ̀rí bàbá ló lè kápá láti gbà lọ́wọ́ ọmọ rẹ̀, bàbá ló lè pa tèlé ìtọ́mọ òní tàn, bàbá ló lè sọ pé ọmọ mi má wo íńtẹ̀rnẹ́tì tí òfin ní wò. Àmọ́ ìyá ò lè ṣe é, kì í ṣojúṣe ìyá. Ohun tí sì ń ba àwọn èèyàn jẹ́ jù lé ní tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wà ń bẹ̀, torí pé wọn ò ní gbé fíìmù kan sínú ẹ̀ láyé tí ò ní sọ̀rọ̀ bàjẹ́. Bí ò bá tiẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú bàjẹ́, tí wọn bá tiẹ̀ bọ́ra wọn sí hòhò, ìmọ̀ dìmọ́ra wọn nì, ìmọ̀ mú ẹnu ara wọn nì, tó jọ orí àwọn ọmọ òsì tí ì débẹ̀, àbáwọn adolescent tí ń bẹ láàrin wọn, àwọn ọmọ yìí pé ìmọ̀ mú ẹnu yẹn ìfẹ́ lásán ló jẹ́. Wọ́n wá kà sí pé wọ́n ti ń jẹ gbádùn ara wọn náà nìní, àwọn náà wá dojú kọrú ìgbésí ayé bẹ́ẹ̀ láti máa lò. Ó jẹ́ ohun tí ò dáa. Bàbá ni ò ní jẹ́ ó rí bẹ́ẹ̀, bàbá ló lè kọ̀ tí òfin, ìyá ò ní kọ̀. Bákan náà, àwọn tí ó tún dálẹ̀ lára ọmọ ni pé nínú ilé, tààthírù numuwi tifl wa thaqafatihi wa shakhsiyatihi wa hirmanihi min al-atf. Ẹ̀rí yóò jẹ́ kí yóò lápa sí ara ọmọ, kò ní jẹ́ kí wọ́n gbé sókè sókè, ọmọ ò ní dàgbà dáadáa, nítorí pé gbogbo ohun tó yẹ pé bàbá ṣe tẹ́lẹ̀, bàbá ò sí nílé, ọmọ náà kò ní dàgbà dáadáa, kò sì ní ní thaqafa tó da, ọ̀làjú tó péye kò ní jẹ́ ti ọmọ náà. Ṣàṣíyà rẹ̀, ìjẹ́yàn rẹ̀ yóò dínkù, yóò dínkù, ìjẹ́yàn náà ò ní pé dáadáa. Nígbàtí ìjẹ́yàn bàbá ò kún ìjẹ́yàn ìyá lọ́dọ̀ rẹ̀, ẹ̀rí ìjẹ́yàn rẹ̀ ti dínkù, kò ní pé, personality rẹ̀ kò ní wà dáadáa. Wa hirmanihi min al-atf, bí pé aṣàbòsí ọmọ nì, àfún ní àánú bàbá, àánú ìyá nìkan lórí, kò rí àánú bàbá bákan, kò rí àánú bàbá. Jọ́kan ni mo kọ́ àwọn ọmọ kan jọ, má bẹ̀rẹ̀ pé tọ́lọ̀ ń bá kẹ́yìn o, ní bàbá yín àti ìyá yín talẹ́ntẹ́ kẹjù? Ó ní ìyá àwọn lòun ó kẹjù. Nítorí kíni? Nítorí pé owó tóun ná yìí, ìyá òun ní fún un.
Tọmọ ni òsì mọ̀ pé bàbá ní fi owó yẹn fi ránṣẹ́ látòkèrè. Ọmọ ọmọ nígbà tó bá délẹ̀ kan náà, ìyá ó gbà kó lọ ra nǹkan, gbówó mi wá fún mi o. Yóò mọ̀ ní gbówó, kò ní sọ pé gbówó bàbá rẹ̀ wá fún mi o, yóò ní gbówó mi wá fún mi, gbé lọ kó gbé ṣẹ́ńgì wá fún mi, gbówó má jẹ́ ṣẹ́ńgì mi o. Yóò máa fi owó yẹn tì sí ara rẹ̀ tó sì pé ọkọ ẹ̀ tí ń jẹ́ bàbá ọmọ nì ló lówó nì. Látara bẹ́ẹ̀, àwọn ọmọ yẹn yóò wá mọ ìyá yẹn ju bàbá yẹn lọ. Bàbá náà yóò pàdánù àwọn àánú àwọn ọmọ nì nígbà tó bá bùkátà dáadáa àwọn ọmọ náà, nítorí pé wọ́n pẹ́ títí ara ọmọ lápadà fàbọ̀ sí o. Ẹ̀rí, yóò pàdánù àánú ọmọ nì. Ẹ̀rí, ara àwọn ká má gbọ́dọ̀ bàbá, ká má gbọ́dọ̀ ọmọ wa, ara àwọn tí ó lè fà náà ní à ń kà fúnra wa yìí. Zuhuru sira'ati nafsiya wa ittirabat wa in'idam fi tawazun al-atifi wal amn an-nafsi bayna afrad al-usra. Ìhun tó tún lè ṣẹlẹ̀ nìyẹn. Ìjà máa ṣẹlẹ̀ inú ẹ̀mí ọmọ lọ́hùn, wa ittirabat, ọmọ náà ò ní gbádùn, gbogbo ọkàn náà máa ṣe ròyìnròyìn. Ọmọ ti ṣe àfẹ́kù àánú, ó ti ṣe àfẹ́kù ìfọ̀kànbalẹ̀, kò ní sí àmúnù, sékúrítì kan ò ní sí inú àwùjọ ni nígbà tí bàbá rẹ̀ ò sí nílé. Sékúrítì ò ní sí inú ẹ̀mí rẹ̀ lọ́hùn, ọkàn rẹ̀ ò ní balẹ̀ lọ́hùn. Inú ẹbí náà, ọkàn ẹbí náà ò ní balẹ̀ nígbà tí inú àyò ọ̀gá ẹbí ò sí ń bẹ̀, ọkàn ẹbí ò ní balẹ̀, wúruwúru ní ọmọ rí, ìdààmú ọmọ ṣẹlẹ̀. Ẹ̀rí láwọn tó tún lè fà ní pé àtàthírù salban fi istiklal shakhsiyati al-atfal. Ẹ̀rí, àwọn ọmọ wọn máa fẹ́ dá dúró, wọn máa fẹ́ ní liberté. Liberté yìí yóò máa wá fa àdánwò, yóò máa fa wàhálà fáwọn ọmọ yìí. Ẹ̀rí, liberté lásìkò tí liberté ò tí ì tó, tágbé mọ̀sùlùyà kalẹ̀ sọ́run fọmọ, àsìkò ni ò tí ì tó, ọmọ ò fẹ́ máa ru mọ̀sùlùyà ara rẹ̀, yóò fẹ́ gba responsibility ara rẹ̀ dání, yóò máa sùn lásìkò tó bá wù, yóò máa jí lásìkò tó bá wù, yóò máa kàwé lásìkò tó bá wù, yóò máa jáde lásìkò tó bá wù, gbogbo tó bá wù ni yóò máa ṣe lásìkò tó bá wù. Ẹ̀rí pé ilé bẹ́ẹ̀, ilé náà ó ti wóró, ọmọ náà padà wá di ọmọ burúkú. Ẹ̀rí, yóò padà di ọmọ burúkú tí ò ní tẹ̀lé àṣẹ ilé má, ẹni bí ní ó padà dà, kò jọ ọmọ tí ó wúlò fáwùjọ. Bákan náà, wà tàṣír salban ala intibahi tifl wa tarkizihi wa sajabatihi wa yakunu aqall qudra fi saytarati ala nubat al-ghadab. Ẹ̀rí, irú ọmọ bẹ́ẹ̀ yóò ṣe kíni? Yóò máa bínú jù, yóò máa bínú jù, kò ní ṣe kíni, kò ní lè ṣe sùúrù, kò ní dààmú mára. Ọmọ tí ó máa bínú ni, tí ó wà arrogant ni, ọmọ tí ó máa balẹ̀ jẹ́ ni, tí ó máa dalérú, gbogbo tó bá wọn ló lè ṣe, torí pé ẹni tó lè kọ̀ fún kò sí ń bẹ̀. Ìyá ò lè kọ̀ fún dáadáa kó gbọ́, bàbá ló lè ṣiṣẹ́ nì, bàbá náà sì sí ń bẹ̀. Ẹ̀rí, yóò wá ya ọmọ ọ̀pá-lè, ọmọ alágídí, ọmọ tí ń pàgò, ọmọ tí ń gọ́bẹ, ọmọ tí ń ségi, ọmọ tí ń jalè, ìgbó ọmọ pọ̀ntí ọmọ ní padà yà nígbà tí bàbá ò sí lọ́dọ̀ rẹ̀. Ẹ̀rí, ìdílé ni pé ẹja gbìyànjú ká rí pé a dín ìwọ́ ìjáde wa, ká dínkù, ká fi lè mójútó àwọn ọmọ wa tí a bí. Kọ́lọ́kọ́ dákun, ọlọ́mọ sàṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Lára bẹ́ẹ̀, lára ìpele tí a bọ́ sí ni pé khutuwat amaliyatil wujudi abawi fa'il aw ubawi fa'il, ìgbésẹ̀ tá a lè gbé tí bàbá ó fi ṣe kíni, tí ó fi jẹ́ bàbá sàn án, bàbá tí ń tọ́jú ẹbí rẹ̀, tí ń tọ́jú ìyàwó àtọmọ rẹ̀. Ẹ̀rí, ìgbésẹ̀ olóyè ká gbé ń bẹ̀. I'ta'ul abna al-atf, ká kọ́kọ́ láàánú àwọn ọmọ wa nílẹ̀ àkọ́kọ́ ń bẹ̀, ká kọ́kọ́ ṣe kíni, ká ní àánú àwọn ọmọ wa, wal hanan wal aman, ká fi ọmọ wa lọ́kàn balẹ̀, bitawajud bainahum wa musharakatihim, ká ṣe kíni, ká máa wà láàrin ọmọ wa ní gbogbo ìgbà, ìwà láàrin wọn, tá a sì ń bá wọn dá sí ohun tí wọ́n bá ń ṣe, tá ń yẹ ohun tí wọ́n bá ń ṣe wò, èyí dá, èyí ò dá, ẹjá ṣe yìí, ẹ má já ṣe yìí, tá ń jọ bára wa sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Èyí ń la fi lè tán problem tí ó wà nílẹ̀ o, tá a fi rọmọ tọ́ dáadáa o, tá a fi lè jèrè àwọn wa láyà tí wọ́n fi ya ọmọ dáadáa lọ́mọ rẹ̀. Bàbá gbọ́dọ̀ máa wà láàrin ọmọ rẹ̀ ní gbogbo ìgbà ni. Èyí níbi tá a dé yẹn, àwa ìyàwó, èyí tí fi ń dáa fún wa jù, tá a fi jèrè àwọn ọmọ àtọ́ ọmọ wa fi yè, tá a fi ṣo náà nìkan ọmọ wa kí wọ́n gbé papọ̀. Nítorí pé nígbà tó o bá kú tán, bàbá ni ẹni tó o bá fi kú tán báyìí, ihun tí ó jẹ́ dùnú rẹ̀ wájú Ọlọ́run ni pé káwọn ọmọ rẹ̀ kí wọ́n jọ ṣe papọ̀ ńjọ, kẹ́nu wọn kóra wọn, kí wọ́n jọ jẹ́ nǹkan kan náà ní fi ń dáa jùlọ. Àmọ́ ìyàwó kan wá bì kan, ọmọ náà wà lọ́hùn, ìyàwó kan ọmọ náà wà lọ́hùn, tí wọ́n yí wá ara wọn rí, wọ́n yí kò sí ìjókòó kan láàrin ara wọn, wọ́n mọ̀ kórìíra ara wọn ni. Lóòótọ́ wàhálà ń bẹ́ńbẹ́ nípa ká fẹ́ ìyàwó bíi méjì mẹ́ta kí wọ́n wà láyè kan náà, wàhálà ń bẹ́ńbẹ́ tọ́lọ́run bá pẹ̀lú ẹ̀dá, torí wọ́n yí gbà fúnra wọn. Àmọ́ ẹ jẹ́ kí wọ́n lọ mọ̀ wípé aburú tí àìgbẹ́jọ yẹn yóò padà mú wá yóò lágbára, nítorí pé ihun tá à ń lò tó jẹ́ oore tá à ń rí lára pé a fẹ́ra wa àbá lọ́kọ, òun náà lóore ọmọ. Ká mú ẹ̀mí kò níbi ìgbádùn tá a máa gbá yẹn, ìgbádùn tó lópin ni. Nígbà tí ó bá yá, àǹví ó tán lára ọkọ, àǹví ó tán lára ìyàwó, yóò wá kù sórí èso tí wọ́n fi àǹví wọn fi mú kalẹ̀ tẹ́lẹ̀ rí.
Bẹ́sọ̀ ni ò bá wá dáa, tí ò níwà, tí ò lẹ́sìn, ẹ rí i pé àwọn òbí méjèèjì ni wọ́n pàdánù ọmọ tí wọ́n bí náà nù ni. Ìtàn ká kó wọn pọ̀ síjọ nì, òun ló fi dáa kójú bàbá lè tó wọn, kójú wọn lè tó wọn, kí wọ́n lè tọ́jú wọn dáadáa ní fi ń dáa jùlọ. Bákan náà, àtàwájud bayna al-abna wal hirsu ala an takuna qudwatuhum tayyiba fi kulli shay. Ìmá bẹ bàbá ní àárín ọmọ rẹ̀ yóò jẹ́ kí ọmọ kọ́ṣe bàbá wọn níbi ẹ̀sìn. Bàbá wọn Muslim ni tí sì ń kírun dáadáa, àwọn bàbá ó lè kọ́ṣe ọmọ náà, wọ́n lè kọ́ṣe bàbá náà. Àsìkò wo ni máa ń jí, bí ti máa ń sọ̀rọ̀ gbà, bí ti máa ń rìn gbà, bí ti máa ń ṣe gbà, níwà dáadáa ni àwọn ọmọ ó lè kọ́ṣe bàbá tó bí wọn. Bákan náà, inú tó lè jẹ́ kí àwọn ọmọ wà dáadáa táfi jókòó tó ní pé kún ijabiyan fil hiwar ma awladik fala yakunu hiwaruka bil alfaz salbiya mislu la talab, la takul, anta fashil, anta ghabi. Má jẹ́ yàn bẹ́ẹ̀. Bàbá rẹ̀ nígbà tó bá wà láàrin ọmọ rẹ̀, wọ́n ní kó jẹ́ bàbá dáadáa, ẹ̀rí tí ó máa lérò rẹ̀ sí àwọn ọmọ rẹ̀, jẹ́ bàbá dáadáa tí ó máa lérò rẹ̀ sí àwọn ọmọ, tí ó lákòlékà àwọn ọmọ rẹ̀ ní gbogbo gbà. Má jẹ́ bàbá tí ó máa lérò aburú sí àwọn ọmọ, tí ó máa kọ̀ fún pé la talab, má ṣeré má. Ó lásìkò tó wọ́n fi ń ṣeré náà, àsìkò tó yẹ kó ṣeré jẹ́ ó ṣeré ńgbà ní àbọ̀wà ló kó eré, má la talab. Ó lè wá nǹkan mi fi kọ̀ fún ní wẹ́rẹ́ tó fọgbọ́n fi yí ipò pé àmórí ẹ ibi tó wà náà nìyẹn, ó dà ó dà, wá wá, bá ń gbé kínní, bá ń gbé kínní. Ó fẹ́ kọ eré náà fún un, nítorí ẹni bí eré ẹ nísìnyí, tó wá sọ bẹ́ẹ̀ fún ọmọ rẹ, yóò kó sínú ìrònú mi. Látàkùn má ṣe jẹ ní gbogbo gbà, lálá nìkan ni wọ́n ń lò. Anta fashil, ìwọ yìí alábùkù ni ọ́, aláṣetì ni ọ́, orí òní pàṣẹ lè fashil, wọ́n ti fàṣálà pẹ̀lẹ́ tó ṣe yìí, pọ́ìn tó gbà wá yìí, ó tún lè ṣe nǹkan kan mọ́ láà. Nígbà tó rò ó tún lè kàwé mọ́ láà. Ká má jẹyàn bẹ́ẹ̀ fún ọmọ wa tó pé à ń bá wọn lọ́kàn jẹ́ nìyẹn. Anta gabi, ọ̀dẹ̀ ni ọ́, òpè ni ọ́, àìdúgbòlóhùn bẹ́ẹ̀ fọmọ ẹni. A máa ń bú ọmọ, àmọ́ lójú èébú, èébú díẹ̀ díẹ̀ kan ni, bí ẹ̀rín bí aré díẹ̀ díẹ̀ ló fi mú dání. Ó lè jágbe mọ́, ó lè ké sí lérí. Tí ó bá wà ń bu bẹ́ẹ̀, ọmọ náà yóò ṣe kí ni? Yóò pàdánù thiqa bi nafs, kò ní lè fi ẹ̀mí, kò ní lè fọkàn tán ara rẹ̀. Ọmọ tí ó mọ sá ní gbòòrò ni, kò ní lè gbé mọ̀síwìlíyà responsibility, kò ní lè gbé sérí, yóò mọ sá ni, yóò mọ sá ni. Lápèjúwe nísìnyí, ó fẹ́ kó ń lé láàárọ̀, wọ́n ní ọmọ ìgbà owó ìdání fún gbogbo àwọn àbúrò rẹ̀ tó kù, tó jẹ́ pé ó ti máa ń jágbe mọ́ tẹ́lẹ̀. Tọ́kàn nínú àbúrò ẹ̀ bá wá ya onígbe tó jágbe mọ́ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́ẹ̀kan náà, yóò kó náà sí lọ́wọ́ ní gbàwó yìí kókó àti fún mi lọ́yọ́ jẹ́ bó ti wọ̀ ọ́. Ọ̀dà ìgbà ó lọ́mọ rẹ fẹ́ gbé mọ̀sùlùmí ara rẹ̀, kò ní lè gbé ńgbà ní. Ẹ̀rí ẹjẹ́ á fi wọn lọ́kàn balẹ̀, káwọn náà lè fi ṣàṣìyà wọn, àdámọ́tọ́lọ́ ń fi sí wọn lára tí ó padà wúlò fáwùjọ, kí wọ́n lè lò ó, kí wọ́n lè gbé jáde. Ṣẹ̀já wal iqdam wal jur'a, ìjákínì ó lè jáde inú ìṣesí ayé wọn tí ayé ò fi gbádùn wọn. Bákan náà, yajibu an takuna tarbiyatu bi ususin wahida min al-abai wal umahat. Ó di ọ̀rọ̀ yẹn wípé títọ́ nì ó ṣe kíni, títọ́ nì ó jókòó lórí ìpìlẹ̀ kan náà, lórí foundation kan náà, lórí foundation kan náà. Jẹ́ sí pé ẹnu bàbá àti ẹnu ìyá ó gbọ́dọ̀ kò lórí àwọn ọmọ. Bí wọ́n ti ẹ̀jọ́ wà papọ̀ ń jọ, bàbá pẹ̀lú ìyá wọ́n gbọ́dọ̀ máa jọ sọ̀rọ̀ kan náà, ibì kan náà ni kí wọ́n darí àwọn ọmọ náà sí. Bàbá gbọ́dọ̀ máa sọ kan kí ìyá máa sọ míì, ìyá gbọ́dọ̀ máa sọ kan kí bàbá máa takò ara o. Àyí takora wa lójú àwọn ọmọ. Tó o bá sí bàbá bá ṣe, ìyá bá ṣe ṣe, ó yẹ kó pé àwọn pé bàbá pè é sẹ́yìn ni kó sọ̀rọ̀ fún bàbá. Bàbá pàpà ṣẹ̀ṣẹ̀ gbé lẹ́ẹ̀kan náà, ìyá ó pè bàbá sẹ́yìn, yóò sọ̀rọ̀ fún ni. Àmọ́ wá fi ọmọ rẹ kalẹ̀, wá ń sọ̀rọ̀ fún fọ́kọ rẹ lójú àwọn ọmọ, àbí wọn náà bàbá wá ń sọ̀rọ̀ fún ọmọ rẹ lójú, òun sọ̀rọ̀ fún ìyá wọn lójú àwọn ọmọ. À ó ti ń balẹ̀ jẹ́ o, à ń ba ọmọ náà jẹ́ nìyí. Kájẹ́ kẹ́nu wa kó ṣe ọ̀kan náà lórí àwọn ọmọ wa. Ẹ̀rí bàbá fẹ́ bá wọn wí, kájọ bá wọn wí. Afẹ́ yìn wọn, kájọ yìn wọn. Bàbá ò mọ bá wọn wí, ìyá ò mọ yìn wọn, àbí ìyá ò mọ yìn wọn, bàbá ò mọ bá wọn wí, ó jẹ́ ohun tí ò dáa. Ẹ má jẹ́ á dúre wa lára àwọn ọmọ wa. Ọlọ́run mọ ohun tó tọ́ sí kó wá. Ìmọ̀ dúró lára ọmọ ni pé kí bàbá máa ba ìyá rẹ̀ jẹ́, kó máa fa mọ́ mọ́ra, àbí kí ìyá máa ba bàbá jẹ́, kó máa fa mọ́ mọ́ra. Ẹ̀rí ó jẹ́ ohun tí ò dáa. Ìwàkiwà lèyí ń jẹ́ lára àwọn ọmọ, kò sẹ́sọ orí tí ó jáde ńbẹ̀. Bákan náà, alhirisu wa fi kulli dhuruf ala alwafa bil wu'ud. Bàbá gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ pé àdéhùn fáwọn ọmọ. Hirisu wa fi kulli dhuruf ala alwafa bil wu'ud. A gbọ́dọ̀ gbìyànjú, ìyá bàbá ọmọ pé àdéhùn fáwọn ọmọ rẹ̀. O ní mọ̀ purọ́ fáwọn ọmọ nígbà tó sọ fún sí pé mi jẹ ọ níyà, jẹ níyà náà lórí ohun tó bá ṣe tí ọ̀dà ló fi dáa jù. O ní mọ̀ tó bá ti dé ìfọ̀ ní kó mọ́ wá fún mọ́ la ẹ̀ṣẹ̀ ní jẹ́ngbà ni.
Fún ní tó o bá ṣàdéhùn rẹ̀ fún ọmọ òun ní fi ń dáa jùlọ. Ẹ̀rí láfi gbádùn àwọn ọmọ wa, láfi jèrè wọn láyé bí àti ní alkiyama. Bákan náà, mutaba'atul abna fil madrasa, a gbọ́dọ̀ máa tẹ̀lé àwọn ọmọ wa níléèwé, a máa tẹ̀lé wọn níléèwé, a máa lọ wo iṣẹ́ tí wọ́n ṣe níléèwé. Wa tawasul bis-su'al anhum wal musharaka fi huduri nashatat, fahadha yatruku atharan kabiran fi nafsiyatil abna. A máa ṣe kíni? A máa lọ bẹ̀ àwọn ọmọ wò níléèwé, a sì máa wádìí lọ́dọ̀ àwọn mẹ́tìrù tí ń kọ́ wọn wípé ọmọ yìí báwo ló hùwà gbà, báwo ló ṣe gbà. Ah, ọmọ rẹ jíbi kí n léèwé, mẹ́tìrù wá sọ pé ọmọ rẹ ń jíbi kí n léèwé, ó sì gbàbànújẹ́ lẹ́ẹ̀kan náà, tó wá bẹ̀rẹ̀ sí máa bú mẹ́tìrù náà, bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sí lára. Ọmọ rẹ ló sì yẹ kó o dojú kọ, kó o lò báwí fún, kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọmọ rẹ ò kàwé, wọ́n sọ fún ọmọ rẹ ò kàwé léèwé, wọ́n ní ẹ̀ẹ̀kọ́ ni ó yẹ kẹ́ bójútó. Rárá o, ìwé tọmọ rẹ ò kà ń léèwé ni àtìlé ló ti ṣẹ́kù, látọ̀dọ̀ jẹ́ náà ló ti ṣẹ́kù. Lábúdà mí náà tàwásùl, bàbá àtìyá gbọ́dọ̀ papọ̀, tí wọ́n jọ papọ̀ àti olùkọ́ ọmọ nílé ìwé ni, àbí nílé kéwú ni, àbí níbi ìkọ́ṣẹ́ ni, tí ó fi ṣe déédéé, tí ó fi wà dáadáa. Ẹ̀rí ó ní pé ká ṣe kí ni, ká máa tẹ̀lé, ká máa bù wọ́n wò lóòrèkóòrè ní gbogbo gbà. Bákan náà, lára ohun tí ó tún ṣe pàtàkì ni pé tartibu barnamij maftuh fi akhir al-usbu litajtami'a al-a'ila ma'an ka qada'i rihlatin kharij al-bayt aw ziyarat al-ahl. Tó bá di ìparí nínú ọ̀sẹ̀, àmújọ kan bẹ̀ tí gbogbo ẹbí náà máa pàdé papọ̀, bàbá àtìyá àtàwọn ọmọ wọn pàdé papọ̀ láti ṣe kíni, láti ṣe ìrìn àjò fẹ́ẹ́rẹ́fẹ́. Bóyá wọ́n fẹ́ kó bì kan lọ síbì kan ni, bóyá wọ́n fẹ́ jọ lọ oko ni, bóyá wọ́n fẹ́ jọ lọ dọ̀ àwọn òbí wọn ni láti lọ bàbá wọn ni, bóyá wọ́n fẹ́ jọ lọ wọ̀nyàn kan lágboolé ni, bóyá wọ́n fẹ́ jọ lọ jà kan láti lọ jọ ra nǹkan ni. Gbogbo òjò jáde nì ni wọ́n fi máa wo bọ́mọ nì bó ti wà mọ́ dání sí, bó ti jẹ́ni tó wà ní mọ́dá, tó jẹ́ni tó nífẹ̀ẹ́ sí àwùjọ láti máa ṣe. Látara bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀rú ọmọ bẹ́ẹ̀, wọ́n sì kọ́ lórí bá a ti ń sokùn ẹbí papọ̀, bá a ti àmọ́ lọ bẹ ẹ̀gbọ́n bàbá wò, àbúrò bàbá àmọ́ lọ bẹ̀ wò, á mú kàn sí lọ́wọ́, mo lọ fẹ́ gbọ́n mi lọ́hùn, bá mi mélèé lọ fábúrò mi lọ́hùn. Òfin kọ báwọn náà ó ti gbé gbà nígbà tẹ́ ẹ̀ bá sí láyé nìyẹn. Àmọ́ ò ṣe bẹ́ẹ̀, ìwọ nìkan ló mọ̀ gba mùsùlùmí àná ló mọ̀ gbà sérí, ọmọ yìí ò ní lẹ́kọ̀ọ́ kankan o, kò wá ní wúlò fáwùjọ rárá. Ẹ̀rí nítorí bẹ́ẹ̀. Bákan náà, ìtàràbá yàní min ibnik, wọ́n ní kó súnmọ́mọ́ rẹ̀, wa qabilhu bibtisama, kó wá fà mọ́ra pẹ̀lú ẹ̀rín ọ̀mìmì, wa bi talaqati wajhi, ní ẹni tó tújú ká, wa amilhu bi mahabba, kó lu ọmọ rẹ̀ pẹ̀lú ìfẹ́, ìfẹ́ fi lu ọmọ rẹ̀, wa takdir, kó sì pọ́nlé, wa kun sadiqan lahu, jẹ́ ọ̀rẹ́ ọmọ rẹ̀, jẹ́ ọ̀rẹ́, má jẹ́ ọ̀tá ọmọ rẹ̀. Wa qawwi alaqatak, bá gbìyànjú àsopọ̀ rẹ pẹ̀lú ọmọ rẹ fún lágbára, jẹ́ ó nípọn dáadáa. Wa taqarraba minhu, súnmọ́ dáadáa, hatta tulamisahu wa ta'tifa alayhi, tí tó fi ṣe kíni o, tó fi ó máa fọ́ fi pa ọmọ rẹ, tó sì máa ṣe kíni, tó sì máa fún ní yóò dédé mọ̀ pé masha Allah, bàbá tó bí mi ń ṣàánú mi, ó sì ń bójútó mi. Látara bẹ́ẹ̀, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé, kéèyàn tún lè jẹ́ bàbá dáadáa, bàbá rí, ó gbọ́dọ̀ jẹ́ bàbá tí ṣe kíni, tó ní kúdùà hasana, tó níwà dáadáa, uswa hasana, kúdùà hasana, ó níwà dáadáa lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ tí wọ́n mọ̀ kọ́ṣe rẹ̀. Ẹ̀rí bákan náà, ó wọ́n jẹ́ ní kíni, ẹni tó jẹ́ pé tàlímul atfal, ọmọ kan ọmọ rẹ̀, ọmọ kan lẹ́kọ̀ọ́. Bákan náà, tanmiyatu qudratil ibni, ọmọ tó jẹ́ kí ẹ̀bùn tí ń bẹ lára ọmọ, báwo ló ṣe gba àrán ọmọ náà lọ́wọ́ tí wọ́n fi gbèwú. Ọmọ mi lè ha nǹkan. Wal ilmi da'iman bil hifzi wal fahm, kéèyàn ha nǹkan, kéèyàn sì gbọ́ nǹkan yẹn ní jẹ́ ìmọ̀. Ọmọ tiẹ̀ ní ọpọlọ àti ha nǹkan, ràn lọ́wọ́ lórí ẹ̀, ó lè tara bẹ́ẹ̀ dẹni tí ń gbọ́ nǹkan yẹn látara nǹkan yẹn hánà. Bákan náà, ṣe ràn lọ́wọ́ fún lórí ẹ̀. Tàkíkì takamulul usari, ìwọ bàbá jẹ́ni tí ó mọ̀ pé òun lò wọ́n mọ̀ bẹ́nu ẹbí ilẹ̀ bí yóò fi mọ̀ pé bí n bá wà nú ẹbí nì lẹ́bí náà mọ̀ fi pé, jẹ́ni gbé sẹ́mi bẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ kó o fi lè máa gbélé. Ká máa tètè wọlé lóru, ó ṣe pàtàkì. Bàbá lọ, bàbá lọ lọ lọ, káyìtì padà wá láti wá wọ àwọn ọmọ, ó ṣe pàtàkì. Ká má fi títọ́ àwọn ọmọ sọ́wọ́ fún àwọn ìyá wọn nìkan, ká máa wọ́ káàkiri ayé, ká fún àwọn ọmọ kalẹ̀. Ẹ dákun, ẹja bójútó wọn lórí bẹ́ẹ̀, torí pé àwọn aláàpadà péré ẹbí lẹ́bí náà fi wà dáadáa. Nítorí pé ipò tóbi fẹ́ kó lára ọmọ, ipò tí bàbá fẹ́ kó nínú ilé, àti wí nínú wáàsí kan, ó ṣe pàtàkì púpọ̀ jù. Tó bá lè bọ́ lọ́wọ́ rẹ̀, ẹ rí i pé nǹkan bàjẹ́ lẹ́ẹ̀kan náà ni. Bàbá ni ó máa ṣe ìkìlọ̀ fọ́mọ rẹ̀ Yóò máa ṣàmọ̀nà rẹ̀, yóò máa ṣàtọ́kù fún, yóò máa pèsè àkíyèsí púpọ̀. Ẹ̀rí al-irshad wa tawjih, òun ni yóò máa ṣe ìkìlọ̀ fọ́mọ rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí látara bẹ́ẹ̀, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa jàmá, ẹ jẹ́ á gbìyànjú kárí pé aráyè fáwọn ọmọ wa, ká ráyè fún títọ́ wọn ní gbogbo gbà, ká ráyè fún wọn, ká má lo àsìkò tá a fẹ́ lò fáwọn ọmọ wa, ká lò papọ̀ másìkò iṣẹ́ wa àbí lásìkò gbádùn tiwa láàkórí bẹ́ẹ̀. Ẹlòmíì àmọ́ sáfẹ́mọ yányán pé kọ́mọ tó jogún òun ó jọgbọ̀n, mọ́ tó jogún òun ó jọgbọ̀n. Má jẹ́yàn bẹ́ẹ̀ o. Lo ara fọ́mọ dáadáa nítorí èrè tí ń bẹ lára ọmọ. Má gbàgbé tó sọ wípé kàmá rabbayani saghira, tó bá gbọ́ bẹ́ẹ̀ dáadáa, rabbi rahamuhuma, nígbà tó bá sí láyé mọ́. Ẹ̀rí Ọlọ́run ní rabbi rahamuhuma, tó bá Ọlọ́run ọba ò bá mi kẹ́ àwọn òbí méjèèjì, kàmá rabbayani saghira, bí wọ́n ti tọ́ mi ní kékeré, bí wọ́n ṣe kẹ́ mi ní kékeré, bá mi ká àwọn òbí mi bẹ́ẹ̀. Nígbà tó wẹ̀ ò kẹ́ ọmọ rẹ ní kékeré, tó wọn bá ń ṣàdúrà fún ẹ, ǹjẹ́ àdúrà ǹjẹ́ yóò gbà lórí ẹ̀? Kò ní gbà. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní nígbà tí èèyàn bá ti bímọ, tí èèyàn bá wáyé, èèyàn bá bímọ, èèyàn padà wá lọ. Nígbà tí èèyàn bá kó nílé ayé, tó láyé tó kó nílé ayé, ó ní nǹkan mẹ́ta ni ó ṣẹ́kù fún ọ nígbà tó bá kó nílé ayé. Ó ní ohun mẹ́ta ló ṣẹ́kù fún ẹ. Nínú ẹ̀, òun náà ni ọmọ rẹ, ọmọ rẹ, ọmọ wa lọmọ rẹ, òun náà ni ọmọ tó kọ́ lẹ́kọ̀ọ́ dáadáa. Ẹ gbọ́ òmọ̀wé tọ̀hún bí Victor Hugo abikílẹ̀ ń pè ó ní ṣàkànfọ́kànnà sẹ́yìn ẹ̀tẹ́ ń lọ nǹkan gayìn. Ọmọ tá a bá tọ́ náà la fẹ́ jèrè rẹ̀. Ọmọ tó ọ̀tọ́ ò lè jèrè rẹ̀ o láyé ń bí, ò ní jèrè lálùkìyàmọ̀ ò ní. Ọmọ tó ò ráyè fún láyé ń bí, ò ní gbádùn ẹnu sàrè, ò ní gbádùn ẹwájú Ọlọ́run. Ẹ jẹ́ aráyè fáwọn ọmọ wa ká lè kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó péye. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Rabbi ij'al muqima salat wa min dhurriyyati rabbana wa taqabbal du'a. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar wa adkhilna al-jannata ma'al abrar ya aziz ya ghaffar ya rabbal alamin. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.